Ẹlẹ́dàá, ẹ ṣé. Kábíyèsí, adúpẹ́ rírí jẹ, adúpẹ́ rírí mu, adúpẹ́ rírí ná, adúpẹ́ rírí lò, adúpẹ́ pé ẹ tún kà wá kún alàyè lọ́jọ́ òní. Ẹ ṣé bàbá. A tún wá ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Adédoyin pátápátá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ìmọ́dọ̀tun. Tí ò bá sí yín, kò kúkú sáwa. Ọpẹ́ fún yín. Lórí ètò lénìí, nǹkan kan la tún fẹ́ yànnàná ẹ̀. Ẹ bí mi pé kí ni? Òwe Yorùbá kan ló sọ wípé orúkọ rere ó ṣàgbà oyè. Ẹ jẹ́ àfọwẹ́wẹ́. Tí wọ́n bá fúnyàn lóyè, gbogbo èèyàn ló lè joyè. Oríṣiríṣi oyè ló wà. Àwọn èèyàn dẹ̀ ni wọ́n máa ń fi èèyàn joyè. Àmọ́ ṣé oyè ọmọlúàbí wà ní? Mm-mm. Bí kò ṣe pé ìwà àti ìṣe èèyàn ni ó máa ń fi ń jẹ́ kó máa pe èèyàn ní ọmọlúàbí. Ẹ wo oyè tá à ń wí yìí, tán bá fúnyàn lóyè, ó ṣeé ṣe kó bá gbà padà. Ẹni tó fúnni lóyè gan lè gboyè padà. Àmọ́ orúkọ rere yìí ńkọ́, ṣó ṣe é gbà? Oyè ọmọlúàbí ṣó ṣe é gbà? Kò ṣe é gbà. Orúkọ rere ó ṣàgbà oyè. Ìdí nìyí tí àwọn Yorùbá tí wọ́n fi ń sọ wípé kí ni? Orúkọ rere ó ṣàgbà oyè. Orúkọ rere ni kẹ́ jẹ́ ká máa lé. Ṣẹ́rí ipò àti oyè á tọ̀ wá lẹ́yìn. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí ètò lénìí. Ṣíún ṣókí òun lọ́bẹ̀ oge. Ìpàdé di ọjọ́ mi, ọjọ́ rẹ̀ láyọ̀.